Àǹfààní ẹ̀gọ́nu lè tó jókòó sí i tó kàn jáwọn kan tọ́ra.
Orí ẹ̀ dàrú ẹ, mo ní sórí ẹ̀ dàrú ni. Ìgbà tí mo bí ẹ̀ ń sìn pé ìyàwó mi ń kọ́, kí ló sọ? Ó ti kẹ́rù jáde, so ìwọ ló wà níjẹ́.
Festus Adéwálé Alonge. Tí gbogbo èèyàn máa ṣe ọmọ lójú Olódùmarè. Yọ̀mọ̀fà ambassador. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbẹrẹgẹdẹ jùlọ lókè òkun. Best international broadcasters in diaspora ló produce yẹ. Wálé Rasaki ló direct yẹ. Starring Muyiwa Adémọ́lá Authentic. Bọ́ńkẹ́ Odùsànyà. Festus Adéwálé Alonge. Ayọ̀mọ̀jájì. Yẹtúndé Ògúnṣọlá. Tamilọ́rẹ̀ Òjó Martins. Maruf Ọláyíwọlá Jàmbádàn. Charity Adéníyì. Dàdá Ọlásùnkànmí. Bíọ́lá Fowóṣẹrẹ. Rafiu Wasiu. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ẹlẹ́dàá Ọ̀pọ̀. Subtitled in English. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Tó bá jáde tẹ́ra tẹ́ wẹ́ máa gbàgbọ́ kọjá bẹ́ẹ̀. Ẹ kú ojú lọ́nà.